Ọ̀jẹ̀lábí, officers tó mọ̀jẹ́. Olóríire yé ni wọ́n máa pè ẹ́. Adúmáradán, Àsánmá, Bàbá Bísọ́lá, Bàbá Bọ́lá, Bàbá Gbénga, Bàbá Jùwọ́n, Bàbá Esther, ọmọ wọn ní Ìpẹ́tù Ìjẹ̀ṣà, àna wọn ní Kogi. Ọ̀jẹ̀lábí o.
Ọ̀jẹ̀lábí Ọ̀làdìrán, ọmọ Ọ̀jẹ̀lábí, mo dúpẹ́. Àtọkọ àtìyàwó officers ni wọ́n. Ọ̀jẹ̀lábí ọlọ́jọ́ ìbí o.
Ọládìran Ọ̀jẹ̀lábí, ó yá, ọ̀rọ̀ rẹ̀ dijó.
Ọ̀rọ̀ rẹ̀ dayọ̀.
Ah, congratulations, my darling brother. Ó ní ọ̀rọ̀ rẹ̀ dijó.
Ọ̀rọ̀ rẹ̀ dayọ̀, ẹni Ọlọ́run dá kó ṣe farawé. Ẹnìkan bínú rẹ̀ ò ṣe lásán. Ìbànújẹ́ ti tán, òun ayọ̀ lọ́kùn tí wọ́n yóò máa yọ̀. Àmúdá òun kò máa yọ̀.
Àwọn tí fọ́ CID lálágbọ̀n rèé. Ọkọ̀ officer mo dúpẹ́, pretty mama o. Admin officer at force headquarter, àwọn tí Kẹjà, mo dúpẹ́. Ọ̀làdìrán Jẹ́lábí, congratulations. Bàbá Bísọ́lá rè, bàbá Bọ́lá, mo kí ẹ dáadáa. Ìwọ ni bàbá Gbẹ̀ngà o, bàbá Jùwọ́n, bàbá Ẹsẹ̀rì ayaba. Ìlú Èkó ló wà tó ti pawó jẹ́jẹ́, ó ní ọ̀rọ̀ rẹ̀ díjó.
Ọ̀rọ̀ rẹ̀ dayọ̀, ẹni Ọlọ́run dá kó ṣe farawé. Ẹnìkan bínú rẹ̀ ò ṣe lásán. Ìbànújẹ́ ti tán, òun ayọ̀ lọ́kùn tí wọ́n yóò máa yọ̀. Àmúdá òun kò máa yọ̀.
Ọlọ́dúnrún ló tún sọ bẹ́ẹ̀. Ìwọ lọ́lọ́jẹ̀ bí òní, mo kí ẹ dáadáa, àsọ̀mọ́ omi. Ayọ̀ ní tèmi, èmi láláyọ̀ o. Ayọ̀ ní tèmi, ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o.
Ayọ̀ ní tèmi.
Ayọ̀ ní ti gbogbo wa.
Èmi láláyọ̀.
Àwa láláyọ̀.
Ayọ̀ ní tèmi, ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o.
Ayọ̀ ní tèmi, èmi láláyọ̀ o. Ayọ̀ ní tèmi, ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o.
Ayọ̀ ní tèmi, èmi láláyọ̀. Ayọ̀ ní tèmi, ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o.
Ọ̀rẹ́ Fẹ́mi Òbébé, aláṣẹ mi ti lélẹ́yìí. Ọkọ̀ officers, ọmọ wọn nílé ṣá o. Ọlọ́láyé ló ní tèmi o. Fẹ́mi Òbébé, òun gangan o ló ní ṣe surprise orí fún Ọ̀jẹ̀lábí Ọ̀làdìran.
Ayọ̀ ní tèmi, èmi láláyọ̀. Ayọ̀ ní tèmi, ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o.
Ìmúlẹ̀ ṣùgbọ́n Babátúndé, Bàbá Fẹ́mi o, gbogbo ọ̀rẹ́ pátápátá lọ́ní kí ẹ pé o. Ayọ̀ ní tiẹ̀ lọ́jọ́ ìní àti lọ́jọ́ gbogbo, ìwọ ṣàlàyé. Ayọ̀ ní tirẹ̀, ìwọ láláyọ̀ o. Ayọ̀ ní tirẹ̀, ìbànújẹ́ kò sí lọ́rọ̀ rẹ o.
Ayọ̀ ní tèmi, èmi láláyọ̀. Ayọ̀ ní tèmi, ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o.
Ṣètọ́jú ẹ̀ àwọn ọ̀rẹ́ o. Ọlọ́lá gbajúmọ̀ rèé, Babátúndé Ọbáfẹ́mi. Ọ́fíìsà Sótúmọ̀kí ẹ dáadáa, police command, àwọn tí kó ilé rè. Ṣètọ́jú ọ́fíìsà Adépọ̀jù Ṣògo Ọlọ́lá o, works at CID Ìkẹjà lẹ́kọ̀ọ́ ilé. Ọmọ late bàbá alákòóso Adépọ̀jù ní Dásà. Ọmọ Ìjẹ̀ṣà rẹ̀, Ìjẹ̀ṣà kò rí ìdí ìṣáná. Ilé ọba ló ti múná roko, bá mi ṣe tọ́jú Fẹ́mi Òbébé o, àpọ́nbẹ́pọ̀ rẹ̀. Kí ni máa jẹ́ gbàgbé ẹ̀, gbogbo àwọn ọ̀rẹ́ pátápátá. Olóríire ẹ̀yìn yé ló ní tèmi, ayọ̀ ní tiwa o, àwa la láyọ̀ o, ayọ̀ ní tiwa, Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ wa o. Ọládìran tún sọ wípé ògbógo fọlẹ̀ mi, ògbógo fọlẹ̀ mi, èmi aláìlènìyàn rárá o, ó dẹ̀ padà wá gbógo fọlẹ̀ mi.
Ògbógo fọ́lẹ̀ mi.
Ọlọ́run ó ṣe é.
Ògbógo fọ́lẹ̀ mi. Èmi aláìlẹ́nìyàn rárá, ó dẹ̀ padà wá gbógo fọ́lẹ̀ mi.
Ògbógo fọlẹ̀ mi, ògbógo fọlẹ̀ mi, èmi aláìlènìyàn rárá, ó dẹ̀ padà wá gbógo fọlẹ̀ mi. Ọládìran ló sọ bẹ́ẹ̀.
Ògbógo fọ́lẹ̀ mi. Ògbógo fọ́lẹ̀ mi. Èmi aláìlẹ́nìyàn rárá, ó dẹ̀ padà wá gbógo fọ́lẹ̀ mi.
Dírò wẹ̀lẹ̀mú wẹ̀lẹ̀mú tí ẹ dayọ̀ wẹ̀lẹ̀mú, ó yá wá bá ẹ yọ̀. Hey, ọ̀rọ̀ rẹ̀ dayọ̀ wẹ̀lẹ̀mú wẹ̀lẹ̀mú o.
Wẹ́lẹ́mú wẹ́lẹ́mú, tí ẹ dayọ̀ wẹ́lẹ́mú, ará wa bá ẹ yọ̀, ọ̀rọ̀ ẹ dayọ̀ wẹ́lẹ́mú.
Ọ̀jẹ̀lábí, ògo Olúwa ló tàn, ìyanu ńlá ló ṣẹlẹ̀, ìbànújẹ́ dẹ̀ ti lọ pátápátá. Mo wá bá ẹ yọ̀ wẹ́lẹ́mú o.
Wẹ́lẹ́mú wẹ́lẹ́mú,
Wẹ́lẹ́mú o.
tí ẹ dayọ̀ wẹ́lẹ́mú, Ará wa bá ẹ yọ̀, ọ̀rọ̀ ẹ dayọ̀ wẹ́lẹ́mú.
Tí ẹ dayọ̀ wẹ́lẹ́mú. Àpáta ayérayé, ṣe ibi ìsádi rẹ̀, jẹ́ kí omi òun ẹ̀jẹ̀ tó ṣàn láti ìyá rẹ̀ kó wá ṣe tuntun fẹsẹ̀ wa o. Kó sì sọ wá di mímọ́ wẹ́lẹ́mú o.
Wẹ́lẹ́mú wẹ́lẹ́mú, tí ẹ dayọ̀ wẹ́lẹ́mú, ará wa bá ẹ yọ̀, ọ̀rọ̀ ẹ dayọ̀ wẹ́lẹ́mú.
Ọ̀jẹ̀lábí, come and see what the Lord has done for me. He has taken away your sorrow and now are free. Aka na-eburu adebili eburu. Aka ma para hallelujah para o. Because of Jesus every day na shakara I dey do. Double double every blessing na I dey receive. Ah, eh. God, your grace and mercy always dey follow me.